Ẹ bá mi love ẹ. Ẹ pè gbogbo ojúlówó ọmọ Yorùbá, ẹ pè wọ́n wọlé, àtàwọn tó gbàgbọ́ nínú pé kí ìran Yorùbá ó dá dúró ní iyọ̀ ọbẹ̀, ẹ pè wọ́n wọlé. Ẹ jájọ bíra wa léèrè ọ̀rọ̀. Kájọ ṣe kí ni? Kájọ bíra wa léèrè ọ̀rọ̀. Kò ní í dáa ká máa ṣe ara wa. Kájọ bíra wa léèrè, kí la fẹ́ gangan gangan? Kí wá ní solution sí ogun tó ń ja ìran Yorùbá? Ìgbà táwọn kan jáde lánàá, wọ́n ní tí Yorùbá bá ti di president, tọmọ wa bá ti wà lórí president, táwa náà bá ti dé ipò president, táwa náà bá ti dé ipò agbára, tí kọ́kọ́rọ́ Nàìjíríà ń bẹ lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n ní kò sógun mọ́, kò síjà mọ́, wọ́n ní kò sọ́tẹ̀ mọ́. Ẹ gbọ́, ṣógun ṣì wà? Ṣíjà ṣì wà? Ṣọ̀tẹ̀ ṣì wà? A sọ fún yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan sọ, mo ní kí Nàìjíríà kó fún ọmọ Yorùbá lórí ọ̀fẹ́ ká produce president, vice president, senate president, èwo ló tún kù mẹ́? Deputy senate president, àbí? Mo gbà á. Speaker of House of Representatives, deputy ẹ̀, ó di mélòó? Ó di méje. Attorney General, secretary to the federal government, chief of army, chief of staff, ká wá produce all the chief security officer, pé kò gbọ́n ìyanu lára wa. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Làwọn kan bá jáde síta, wọn ní aṣíwájú blogger náà máa ń pariwo, tọmọ wa bá ti di president, kí la tún wá? Ohun gbogbo tá à ń wá, ó máa tẹ̀ wá lọ́rùn. Tí ọmọ wa tó bá ti di ààrẹ orílẹ̀-èdè, àwa ló kàn, Yorùbá ló kàn. Gbogbo wa ń pariwo. Ìgbà tó wá kàn wá, bóyá ń kàn wá pa ní o, bóyá ibi rẹ ló ń kàn wá sí ni, kí ló wá dé ta tó wá ń pariwo lénìí? Ọ̀pọ̀ nínú àwọn tá a sọ fún gbẹ̀yẹ lọ́hùn pé that is not the solution, pé 1 million, 2 million Tinubu kò lè tún Nàìjíríà ṣe mọ́. Tẹ́ bá gbé aláìsàn lọ sí hospital tó ń pọ̀ kàkà ikú lọ́wọ́, ó ń pa ọ̀kàkà ikú, ó kù díẹ̀ kí ẹ̀mí ó lọ, tẹ́ gbedele ìwòsàn, at the end of the day tó survive, kò tí ì ṣe tẹ́ ikú ni. Ó ti kú ló bá tún tají, ẹ̀mí ẹ̀ ò tí ì jáde ní. Ohun tó bá ti kú ni dókítà lè rí, ló lè survive ẹ̀, ló lè survive tó bá dé hospital. Ṣùgbọ́n tó bá ti kú, wọ́n á kàn sọ fún yín pé, "Sorry, we try our best." Tẹ́ bá ti ń gbọ́ sorry lẹ́nu dókítà, tẹ́ bá ti ń gbọ́ sorry lẹ́nu dókítà, "We try our best," ẹ mọ̀ pé ẹlẹ́mìí ti gbà á. À ń sọ fún yín pé Nàìjíríà ti kú, Nàìjíríà ti kú. Kí gbogbo president àgbáyé kan sọwọ́ papọ̀. You are welcome, my friend Moyo International. Gbogbo president àgbáyé kan sọwọ́ papọ̀ lórí Nàìjíríà, kò lè survive. Nàìjíríà ti kú. Lábẹ́ pariwo, Yorùbá to become a president is not the solution. N tó kàn wá kọ̀ọ̀kan nìyẹn. Àsọdẹ kó lè kó bàá lè yé yín. Asọ́tò the extent pé tí ọmọ Yorùbá bá tiẹ̀ di president pátápátá lọ́dún 8, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo tún sọ pé tọmọ Yorùbá bá di president for good 8 years, ta ló sọ fún yín pé ọdún 8 yẹn ṣe kí ni, ó máa rọ̀ yín lọ́rùn? Òun ló dé anywhere bí tí ń bá lọ, mo máa múwèé yìí dání. Ọmọ Yorùbá ìbá di president tó ní is okay, we have cheat Yorùbá people, let Yorùbá rule Nigeria for good 20, 30 years, kò lè mú gbogbo àwọn company pa padà. Ṣé ń wò wọ́n? You cannot break all this our father achievement that make Yorùbá great in the olden days. And Nigeria ò tiẹ̀ lé, kò lè ẹ́ bàgbà yín láàyè. Mo ti pẹ́ tí mo ti ń sọ wípé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni.
A gbé Nàìjíríà kalẹ̀ láti pa Yorùbá run ni. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé no. Mo jáde lẹ́nìí, lẹ́yìn kan bá ló bá accuse ẹ, ẹ̀yin lẹ́ni ká dìbò fún Buhari, ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation lẹ́ni ká dìbò fún Tinubu. Tá bá ti dìbò fún Tinubu, àmúlẹ̀ gbàgbọ́ yí ọ̀rọ̀. Ẹ lọ mú fọ́nrán ẹni tó sọ bẹ́ẹ̀ wá, tó lóun ṣe Yorùbá Nation, látọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè, látọ̀dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, pé ẹ dìbò fún Tinubu. Bàbá Professor Banji Akíntóyè dídì kọ lẹ́tà sí Tinubu pé ọmọ mi, brother mi, you have good vision. Good vision tó níyà ò lè ṣiṣẹ́ nínú Nàìjíríà. That is not the solution to make Yorùbá great again. A gbé Nàìjíríà kalẹ̀ fún ìpalára Yorùbá ni. Lẹ́sìn Àlùkò Àṣàkẹ́, you are welcome. Adára fún yín. Ìbàbá mi Táíwò Ẹ̀dúnjọbí ará Ìṣokùn. Ẹgbẹ́ gbá níbi tí bàbá ti sọ wípé ẹ dìbò fún Tinubu. Ṣé gbogbo eléyìí tí àwọn Dúpẹ́ Onítìrí ń sọ lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn? Àwọn yẹ ò mọ ọ̀nà àbáyọ. Ohun tó ń ṣe wọn kò yé wọn. Ẹ mọ̀, tẹ́nìyàn bá ti ń wo tó bá ti wo sàkó ọ̀rọ̀ tí ò mọ ibi tó máa lọ mọ́, tí ò mọ tó kàn, rámaràbọn rédèrèdè ní ọmọ ṣe. Àwíwíwíwíwíwí ẹlẹ́nu wa ń rùn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti dì wọ́n dìídì pè mí, Bàbá Èkìtì, ṣé wọ́n fi ṣe Yorùbá ni tó fi jẹ́ pé èkó nígbà tó bá ti dé ìkóríta tí Ọlọ́run bá fẹ́ jà fọ́mọ Yorùbá làwa Yorùbá máa ń gbógun tì? Mo ní irú ìjà wo ni? Ẹ ṣèbí tí Tinubu bá dé president, ẹ á tu Yorùbá lára. Ó dẹ̀ ti ń tu wá lára báyìí. And I told him, ta ló sọ fún yín pé tí Tinubu bá dórí oyè á tu Yorùbá lára? Àwọn tó polówó bad market fún yín, àwọn náà ti jáde síta ń sìn pé àṣìrà ní ọjà Tinubu. Àwọn ìbámọ̀ ohun tí Sunday Ìgbòho dúró fún, káwọn náà tẹ̀lé. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń wo program tí ọmọ burúkú tó wà lákùrẹ́ yìí, Mẹ́wàá láká, mò ń wo program tó ń ṣe, tó ń ṣẹnu fọ̀ràn nígbà tó tẹ́ ẹ ta nǹkan tí ohun tẹ́yìn ò mọ̀, ohun tí ò yé. Àwọn bàbá wa náà ní òye làgbà máa ń wò, òye ọ̀rọ̀. Tẹ́ bá rí àgbà, àgbà gidi, genuine àgbà, authentic àgbà, àgbà tó tó lé tí ì ṣàgbà tí ń da lérú, tọmọdé méjì bá ń sọ̀rọ̀, tó bá jókòó, tó ń gbọ́rọ̀ yẹn, tó dijú, ó ti rìn lọ nínú ẹ̀mí. Òye, ó ti fòye gbé ọ̀rọ̀ yẹn lọ. Tírú àgbà bẹ́ẹ̀ bá máa dá sí ọ̀rọ̀ náà, á mú solution wá sójú ọ̀nà. Àwọn tó ti rí n tó ń bọ̀ níwájú lórílẹ̀‐èdè tó ti kú tẹ̀ ń pariwo ẹ̀, lórílẹ̀‐èdè tó ti kú tẹ̀ sọ pé dandan dandan pé ohun tó ń bọ̀ yìí, ohun tó lágbára ni. Ohun tó ń bọ̀ yìí, ohun tó lágbára ni. Mo lọ náírà ìsìlẹ̀ ni wọ́n ní 60, ṣé 62,000 ní. Last week, àwọn tó ń tẹja lábẹ́òkúta jáde síta, wọ́n ṣe rally pé ẹja tí wọ́n síbẹ̀síbẹ̀ rí. Nígbà tó máa Adéyẹmọ jáde síta, wọ́n wà lára àwọn tó sọ wípé àṣejù bá yẹn ti pọ̀ jù. Òun orúkọ ni Sunday Adéyẹmọ ò orúkọ mọ́. Ẹ ṣe wàá mọ̀ pé ó ti rí ohun tó ń bọ̀, pé ṣé ẹ̀mí ọmọ Yorùbá máa gbé. I see one doctor crying on social media, torí ní òun máa ń gbọ́ tẹ́lẹ̀ ni pé nínú òun kà nínú Bíbélì pé àwọn ènìyàn ń jẹ ẹran ènìyàn. Ó lóun rí face to face. Àdẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yin Yorùbá tẹ́ sọ pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, tá à ń sọ fún yín pé that is not the solution to our problem. Ẹ ti wá rí báyìí, kí lè àbábọ̀ Yorùbá ló kàn tẹ́ ń pariwo? Mo dídí sọ fún bàbá kan, he was one of the Greatest olóṣèlú lẹ́kìtì wa bíbá yìí pé sà, tí Tinubu tẹ̀ ń pariwo yìí, tó bá débẹ̀, assurance pé àwọn tó yí káàkiri wọn á jẹ́ kó ṣe ó dà. Àwọn àríjẹ mọ̀dàrú, those people that no have a single company, tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà náà jókòó tí tán fi ń jẹun, and tó bá dẹ̀ ń dárúkọ billionaire, they will mention their name. Lára àwọn ọ̀rọ̀ tó sọ pé Nàìjíríà 111 fake refinery tí àwọn olówó, àwọn ẹni bíi tó fi ń fa epo from Ondo State to Delta State tó fi dé Cross River, tó fi ń fa epo wa lọ sọ́dọ̀ àwọn fa crude oil lọ sọ́dọ̀ àwọn òyìnbó. But that is not the solution. The solution is to have our own country. Àti ṣe rí ohun tí ènìyàn ò bá ṣe rí, ìrìn àjò tẹ́nìyàn ò bá rìn rí. You're welcome, Pastor Ọ̀kẹ́tàìwò Joseph, bàbá mi, anointing mọ́ anointing sir. Ìrìn àjò tí ènìyàn ò bá rìn rí ní máa ń nini lára. Ìrìn àjò tẹ́nìyàn ò bá rìn rí òní máa ń nini lára, tí máa ń le kókókó. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ìrìn àjò tẹ́nìyàn ti rìn rí ni, àá bóun ò bá rìn rí, bó bá jẹ́ ẹ̀gbẹ́ ló ti rìn rí, á lórí ọ̀fẹ́ àti pé ẹ̀ ló bọ̀dá, nígbà tí ẹ̀ ń lọ sí Canada, bó lẹ ṣe rìn, bó lẹ ṣe gbà á? Ẹgbẹ́ ìyá máa sọ pé báyìí ní kẹ́ ṣe rìn, báyìí ní kẹ́ ṣe rìn. Ọmọ mi wọn á kọ àkọọ́lẹ̀ fún a lọ wéwèé a lọ àkọọ́lẹ̀. Yorùbá ti rìnrìn àjò yẹn rí àti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè rí, that we achieve lot of things. Oore gbogbo àwọn company tẹ́ ń wo ìpápátá, Nàìjíríà ti parun torí pé wọ́n fẹ́ kí ọmọ Yorùbá ó suffer. Ṣẹlẹ̀ mọ̀wé kà ní ẹ má kà í ṣó ṣègbà tẹ́ bá kàwé ọ̀tẹ́ tẹ́ ẹ̀ bá ríṣẹ́ ṣe. All this one, company tí wọ́n dálẹ̀ nígbà yíyé bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, 7 years, over 60 company títí dé Nàìjíríà ti parun. Eléyìí tí wọ́n lè parun, Ọbásanjọ́ ti kó lé Nàìjíríà lọ́wọ́. Àti rìn rí that we, our forefather, they achieve lot fún àwa tó ń bọ̀ lẹ́yìn kí a lè gbégbé ayé rọrùn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn tí bàbá Awólọ́wọ̀, the Awólọ́wọ̀ team, tẹ́ gbé ìjọba tó fa àkóso Yorùbá lé lọ́wọ́ kó lè máa rọ̀ wá lọ́rùn, wọ́n yan akótilétà, wọ́n yan arúgbó ọmọ. Títí dé in Yorùbá land, they are still praise Ọbásanjọ́. Lójú àwọn bàbá wa lọ́básanjọ́ ti kó gbogbo property wa tó kó lé ọwọ́ Nàìjíríà lọ́wọ́. Nigeria port is one of our property. All the NTA, all the Radio Nigeria is our father's property tó yẹ kọ́mọ Yorùbá máa gbáyìn lórí ẹ̀ lẹ́nìí. Yorùbá di alárìnkiri káàkiri gbogbo àgbáyé, and we have opportunity to redeem our image, to go back to our root, pé àwọn bàbá wa ti ṣe rí. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wà. Wọ́n pe pìpì kan ní Fáṣọlá sọfà ẹran eléyìí fi kó màálù sọ́dọ̀ wa tá à ń jẹ màálù tó ọpọlọ Yorùbá ń yòrò sí lójoojúmọ́. Ó ní màálù, ó ní ẹranko, ẹran jíjẹ tí Awólọ́wọ̀ kó wọlé ìgbà yẹn tó ń pè ní ẹni lálọ́dọ̀ wa mí báyìí, tó tóbi ju màálù lọ, tó ṣara lóore. Alábàjọ tí ẹ̀mí àwọn bàbá wa fi gùn nígbà yẹn lọ́hùn. Gani lọ bá mi gé ẹran yẹ, bá mi gé ẹran 50 50 náírà wá. A pariwo títí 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 títí. Màálù tẹ̀ ń jẹ, àwọn Fúlàní tó ń tà á fún yín, àwọn gan ó jẹ màálù ọ̀hún, poison ni. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa expose, tọ́lọ́run máa tó àṣírí wọn lójú ara wa báyìí la ṣe rí táwọn Fúlàní ń bá màálù ń sùn, tó ń bá màálù ní àjọṣe papọ̀. A jẹ́ wípé àtọ̀ Fúlàní ní Yorùbá ń kó jẹ. Ẹ bá mú abọ́dí yẹ, Ẹ máa mú eléyìí sí. Àtọ̀ Fúlàní là ń kó jẹ lójoojúmọ́ bó ṣe wù ọ́. Wọ́n pariwo àtàwọn, ẹ má ra tàwọn mọ́, àwọn gẹ̀ yìí jẹ́ tòmátò wọn, àwọn gẹ̀ yìí jẹ́. Mo ṣètò the extent, mo rán yín létí program Kọ́lá Ọláwuyì ní 1993, 1994, bó ṣe jẹ́ pé òkú wọ́n á gbé kòkò sínú oko wọn, ìkòkò ràpàtà wọ́n á gbé sínú oko wọn. Tó lóko yẹn bá ti débẹ̀, tó bá ti bu kòkò omi yẹn, omi tó wà ní kòkò yẹn, tó bá ti bu wẹ́, tó fi fọ ojú ẹ̀, àwa máa command, máa dárúkọ yá. Wọ́n ní bí Èkó ṣe tóbi tó yẹ, ó lè jẹ́ èèyàn kan ló máa ní gbogbo oko iṣu tó wà ń bẹ̀ rẹpẹtẹ. Alábàjọ tó fi rọ̀ wọ́n lọ́rùn láti máa ta ẹ̀jẹ̀ èèyàn lẹ̀. Èèyàn kan ló wá lọ́bẹ̀, ó wá rí i pé bàbá yẹn wọnú oko ẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́hùn. Tẹ́ bá rántí program Kọ́lá Ọláwuyì ń gbà yẹn lọ́hùn ní ilẹ̀ Haúsá lọ́hùn, mi ò wá rántí state yẹn, bóyá Kaduna ni o, bóyá Sokoto ni o. Òun náà wá, bí bàbá yẹn ṣe wọnú oko tó bu omi nínú kòkò yẹn tó fi fọ ojú ẹ̀, òun náà bá bí ó bá bu omi, òun náà wá fi fọ ojú ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí rí àwọn òkú tó ti kú ní ìgboro, èyí tí mọ́tò ti pa, tó ṣe pé bàbá yẹn ló command street wọn lọ́nà oko, tó lọ fi òkú tó fi ń gbin iṣu. Àwọn gẹ̀ yìí jẹ́ Yorùbá ló níjẹkújẹ, Yorùbá ní oníjẹ taṣọ òṣòro. Pẹ̀lú gbogbo agbọ́n akàwé, we are civilized. Síbẹ̀síbẹ̀, àwọn tí ò civilized, wọ́n da orí ọgbọ́n wa kodò. Mo pariwo ẹ̀ ń gbà yẹn lọ́hùn pé anything tó bá ń bọ̀ lọ́tàdọ̀ Haúsá, ẹ̀jẹ̀ àṣàfò májèlé ni wọ́n fi ń ba ayé Yorùbá jẹ́ ni. Ẹ sá fún màálù Fúlàní, ẹ sá fún tòmátò wọn, ẹ sá fún ata wọn, ẹ sá fún rodo wọn, ẹ sá fún iṣu wọn. Ẹlẹ́nu wa rùn. Kàràkàrà wọ́n update ara wọn pé sókè lóòótọ́ láàrin màálù títí wá ń tà, láàrin epo wá ń tà, ṣùgbọ́n àwọn àgbẹ̀ wọn sì ń roko dá. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí da màálù wọnú oko lọ. Ẹ ti rí oríṣiríṣi fídíò tó ti ń ṣàn àwọn àgbàdo tá ń wọnú oko ẹ̀gẹ́ lọ, tá ń jẹ́ lọ. Síbẹ̀síbẹ̀, Yorùbá ń faradà. Òkè ṣẹlẹ̀ burú, kò sí ní tá a ṣe fún yín tí ò tẹ́yín lọ́rùn. Ẹ wọnú gbẹ lọ máa pa wọ́n. Tá bá di ìbẹ̀rù, ẹ̀rù jẹ̀jẹ̀ sí àwọn àgbẹ̀ wọn lọ́rùn, táwọn àgbẹ̀ wọn ò bá lè lọ sóko mọ́, we take over all their farm. Apariwo ẹ̀ ń gbà yẹn lọ́hùn pé Bọ́lá Ahmed Tinubu cannot stop it. Ó ní agbára ju àwọn tó ní ngbà yẹn lọ. Kí Bọ́lá Ahmed tó dé náà ti sọ wípé Nigeria belong to them. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń gbà yẹn lọ apariwo, wọ́n ní Buhari ò lè, àwọn ò ní access sí ọ̀dọ̀ Buhari, àbí bẹ́ẹ̀ kọ́? Buhari ti kúrò ń bẹ̀ now, jọmọ Yorùbá ló wà ń bẹ̀. The àgbààgbà ilẹ̀ Yorùbá too, they still not have access sí ọ̀dọ̀ Tinubu because Nigeria is not belong to us. Kí wá ní solution? Mo rí fídíò kan lénìí láìpẹ́ yìí. Ṣé Ògbómọ̀ṣọ́ náà pé ni tẹ́lẹ̀ wọn ti tún yàbò wọ́n bẹ̀ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìgbà tọ́mọdé yẹn máa ń sọ ẹni irọ́ ló ń pa ẹlẹ́ṣẹ̀jù, ọmọdé yẹn mọ́ ti pọ̀ jù.
Kò mọ́ kò sóyún.
Fúlàní o.
Wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu aláró.
Network má ṣe.
Kò mọ́ àló jẹjẹ mọ́.
Gbé tìmọ́tì wọ́n wá gbìyànjú sí wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Mo gbé wọn
Ṣé ẹ gbọ́?
lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn jọ́ kejì.
Ẹ ti gbọ́, ìyá yẹn ní opó lòun, àbí bẹ́ẹ̀ kọ́? Opó ní òun.
Opó lòun o, òun gbé màálù wọn lọ, òun gbé yangan, òun gbé tòmátò, wọ́n da màálù sí, wọ́n jẹ pátá. Ìgbà tó máa dé yẹn máa ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó sọ̀rọ̀ yìí lásọ wípé àìníṣẹ́ ló ń da ọmọ Adéyẹmọ láàmú. Èyí tó jẹ́ kájọ parùkù, kájọ gbárùkù tí ọmọ Adéyẹmọ to say no to Fulani in Yorùbá land, either they are Boko Haram or either they are kidnapper, èyí ó wù kán wù kán jẹ́ kó ní kálukú máa. They have, oh my God, they have 75% of landmark according àwọn ló sọ bẹ́ẹ̀ tọ́sọ́ síta sí fún ara wọn pé in Nigeria they have 75% landmark. Okay, 75% landmark yẹ bíi 25% ló kù lẹ̀ fún Yorùbá, Igbo àtàwọn ìjọ, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ South South. Bóyá nínú 25% tó kù yẹ, ká ní Yorùbá ní 15 nínú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Igbo and two kíní tó kù, wọ́n kárí 10% tó kù. Kó lè àwátàdé ní 15%. Àjọ tẹ́ wa lọ́rùn pé yes, you cannot see ọmọ Yorùbá kankan ní Kano kó máa jayé bó ṣe wù. You cannot see ọmọ Yorùbá kankan ní Katsina kó máa gbégbé ayé ìrọ̀rùn, including Igbo land. I have a friend in Enugu. Mo ní wọn ní Anambra. He has spent more than 15 years níbẹ̀, wọn fún nílẹ̀ kọ́kọ́lé pé Igbo will never sell land to you, but Yorùbá nìkan náà ni etí wa ti di kọ́mọ tó jogún màá jọgbọ̀n. Ariwo tí gbogbo wa ń pa nìyẹn. Ìsìnkú yín ò ní nísinmi tẹ́ bá kú, ẹ̀yin tẹ́ ń wà bẹ́ẹ̀. Yorùbá ò lè ṣe bó ṣe wù wọ́n ní North. Yorùbá ò lè ṣe bó ṣe wù wọ́n lọ́dọ̀ àwọn Igbo. I have a friend there tó sọ fún mi pé òun fẹ́ relocate padà wálé, tó bá jẹ́ pé ilé lòun wà, òun náà ti nílé lórí ìlówó tí mo lè fi relocate ẹ padà. Ó ní Igbo will never sell their land to stranger. Níbi tó wọ̀ sí dé, ọmọ Imo State ò lè talẹ̀ fún ọmọ Anambra, but tó bá dọ̀dọ̀ wá bíbà yìí, àfi bíi pé wọ́n ṣépè, bíi pé wọ́n fi ṣépè fún Yorùbá. Ọmọ títí yóò lè ṣe bó ṣe wù wọ́n lọ́dọ̀ títí wọn. Ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tó ti pa ní Kaduna, ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tó ti pa ní Kano, ní Sokoto. 20 15 landmark yẹ kí ọmọ Yorùbá ó dúró ń bẹ̀, ó tó wá pín. Èyí tó yẹ kí gbogbo wa jọ̀rọ̀ pé bóò lọ̀bọ ṣe ṣe orí tìǹà kí ò ṣe a lè ṣe bó ṣe wù wọ́n lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn àrà tó wù wọ́n náà ń dá lọ́dọ̀ wa ń bíbà yìí. Alábàjọ tí bò fi sọ wípé no man's land lẹ́kọ̀ọ́, ṣé bí Yorùbá dáa kó lọ sọ pé no man's land ní Rivers State, Port Harcourt, àbí kí wọ́n bí Yorùbá dáa kó ní Nnewi no man's land ní? Nígbà tó ti rí wa ní dídìrín, tó jẹ́ pé ntọ́lọ́run ọba mi ṣe fún wa kò tẹ́ wa lọ́rùn. Majority àwọn tó pariwo àwọn ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn, wọ́n ti àwọn gan ló kẹ́yìn síta yìí tán pariwo wàhálà ti dé o, ebi ti pọ̀jù o, ebi ti pọ̀jù o. Mo wá rí àwọn tó jáde síta, àwọn obìnrin tó jáde tó ń ta ẹja ní Ogun State bó ṣe pọ̀ tó, mo ló sì rìn yín ni. Tó bá jẹ́ pé gbà tó máa dé yẹn mọ́ sọ̀rọ̀ pé ẹja dá dúró, ohun tọ́lọ́run ọba mi pè sílẹ̀ Yorùbá ó tó wá pín láì jẹ́ pé ọmọ Yorùbá kankan, mò ń sọ, kò yẹ kí ọmọ Yorùbá máa ṣe agbẹjẹun káàkiri gbogbo àgbáyé. Kí là ń bá tọ́lọ́run ò fún wa? Làwọn Yorùbá ló kàn lẹ́bá tẹ́tí sí wọn. Mi ò mọ̀, mi ò gbọ́ rí níbi tẹ́nìyàn ti ń takò òmìnira ìran tó ti jáde. Yorùbá dẹ̀ sọ wípé ìkáwọ́ lásọ̀ tẹ́nítẹ́ní. That country called Yorùbá nation, bówù yẹn pè ní Odùduwà nation, Bówù yẹn pè ní ọmọlúwàbí nation. Igbo cannot claim it kéke we belong to this nation. No. Wọn bí Fúlàní dá kó sọ pé àjọ níní, but white green, green, white, green tẹ́jọ ní àwọn kan tó sọ fún yín pé ẹ lẹ́nu bẹ̀. Kí wá lọ́nà àbáyọ? Ẹ̀yin tá a wí fún tẹ́ ẹ gbọ́, kí wá lọ́nà àbáyọ? Ẹ̀yin tẹ́ ẹ pariwo síta pé ìlú le, kí wá lọ́nà àbáyọ? Tọkọtìyàwó ò lè gbé mọ́tò lọ síbi iṣẹ́ mọ́. Kí wá lọ́nà àbáyọ? Epo ti di 700, àwọn kan ti tà ní 720. Kí wá lọ́nà àbáyọ? A bag of rice is ₦62,000, àwọn kan tà ní 59. Kí wá lọ́nà àti 59 àti 52, kí wá ní ìyàtọ̀? Kí wá lọ́nà àbáyọ? Gas 1 litre, ṣé 1 litre ni ó ti di 1,000 plus. Kí wá lọ́nà àbáyọ? Everything ó torí kodò fún ìran Yorùbá. Kí wá lọ́nà àbáyọ? Àwọn tẹ̀tẹ̀ ń pariwo lé lórí, Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn, wọ́n fún yín ní president, Yorùbá ló kàn, wọ́n fún yín ní IG, Yorùbá ló kàn, custom general, immigration general, ẹ máa kà á, Yorùbá ló kàn. Those people títí wọn à lè ná salary wọn, owó Nàìjíríà náà máa ná gbogbo tán bá ń jẹ ọmọ wọn gbogbo àti mínísítà ni o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ṣáà rí àwọn house tán lọ kó mọ́tò 150 million jọ fún ẹnì kọ̀ọ̀kan. Your life did not matter most lójú wọn, ayé yín ò kàn wọ́n. Lábẹ́ sọ fún yín pé Nigeria is not the solution. Be a president is not the solution. Ẹ wá ń parọ́ síta pé bàbá Akíntóyè ló ní kẹ́ dìbò fún wọn, ẹ̀yin Yorùbá Nation ló ní kẹ́ dìbò fún wọn. A mọ̀ pé torí Tinubu lẹ́yìn Yorùbá Nation ṣe jáde síta. No, we need our nation and we are still on it. Kí eku lè gbọ́ kó sọ fún tòdókó, we still on Yorùbá Nation tá a dẹ̀ máa gbà á. Ẹ̀tọ́ wa ní orílẹ̀-èdè wa ní ni mo fi máa ń sọ wípé our forefathers, wọ́n bí wọn àti Nàìjíríà. Our forefathers, àwọn bàbá tó bá ti bí láti 1914 sísàlẹ̀, they are not a Nigeria. Awolowo was not a Nigeria. Adekunle Ajasin was not a Nigeria. No. So ìyẹn fi hàn wípé orísun wa kìí ṣe Nàìjíríà. Àwọn tó so wá papọ̀, wọ́n so Yorùbá, Ìgbò àti Haúsá papọ̀ láti gbé Yorùbá ṣubú. Kíṣẹ́ lẹ́ẹ̀gbọ́n ni wọ́n dẹ̀ ti fọgbọ́n, wọ́n ti ìsọpàyọ, wọ́n ti fi báyé Yorùbá jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹgbọ́n náà, ẹjẹ́ abira wa léèrè, ṣé àwọn company sì lè padà sílẹ̀ Yorùbá? Óre ṣó yìí lè padà sílẹ̀ Yorùbá ṣá? Nàìjíríà ti pa gbogbo ẹ̀rú. Ìyá mi Àjànàkú, yọ welcome. Wọ́n ní láyé àtijọ́, tọ́mọ bá ti ń graduate báyìí, inú àwọn bàbá wọn máa dùn ní iṣẹ́ ti wà lẹ́tàn máa ṣe. Nígbà yẹn, iṣẹ́ pọ̀ ju àwọn ọmọ lọ, ṣùgbọ́n lóde òní, ọmọ ló pọ̀ jàtí rẹ̀rẹ̀. Tọmọ yín bá graduate, tó bá get admission university, inú yín á máa dùn. Tó bá graduate tán, inú yín á máa dùn. Ìdùnnú yẹn bí lẹ́yìn oṣù kan, àwa di ìbànújẹ́ nígbà tó ń bá bẹ̀rẹ̀ sí ń wáṣẹ́ kiri tí ò ríṣẹ́. Ẹ̀ṣẹ̀ tí wàá sọ pé ṣé ò ní lọ kọ́ hairdresser báyìí? Ṣé ò ní lọ kọ́ kápẹ́ńtà báyìí? Bó jẹ́ alumílíọ̀nù kó máa fẹ́ pọwọ́ dà. Dìgbà tọ́lọ́ máa ṣe, dìgbà tọ́lọ́ máa ṣe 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 ṣe, ọdún 10 kọjá, 20 ọdún kọjá, ọmọ tí ń lò bí 25 years nínú iṣẹ́ ọwọ́. Èjì ọmọ tí ń lọ sí bí 42 years. Ìgbà tí àwọn wèrè gómìnà yìí bá máa gbéṣẹ́ síta, wọ́n ní age of 22 years, tó dẹ̀ ti máa ní experience 8 years. Jìbìtì ní Nàìjíríà, ọmọ Yorùbá, jìbìtì, jìbìtì. Kọ́mọ gan tó jáde ní yunifásitì, Ọjọ́ orí ẹ̀ ti kọjá ó gẹ́gẹ́ ló kò pé 30 years. Ṣùgbọ́n tí àwọn ìjọba yín bá máa gbéṣẹ́ síta, wọ́n á ní wọ́n lè ní at age 25 years with 8 years experience, ìrírí tó dáa, ọdún 8 fún ìrírí fún iṣẹ́ tó fẹ́ gbà sí. Ọmọdé rí kò ṣiṣẹ́ irú ẹ̀ rí nà àkọ́kọ́ náà, èjì ti kọjá. Jìbìtì ní ntẹ́gbẹ́ síta yẹ. Ọmọ títí wọ́n ti wà lẹ̀ tó ti lọ kàwé nílùú òyìnbó, tó jẹ́ pé èjì ti tẹ̀sí wà under 22 years. Adẹ̀ ń pariwo fún yín pé tẹ́ ẹ bá ń wá ilé jìbìtì, ilé mọ̀dàrú, ilé ikú, ilé ọ̀fọ̀, ilé àdánù, ilé òfò, Nàìjíríà ni. Ẹjẹ́ gẹ́tà òtún ẹ̀. Ẹ pariwo ẹni rọ ni èrè ẹ̀ lájọ́ ń jẹ lẹ́ni. Tá a bá ìmúra ìmọ̀ ara a bag of rice ní ₦100,000, kò kàn wọ́n, àwọn ò fowó rà á. A gbọ́ pé president fẹ́ ra ọkọ̀ ojú omi ₦5 billion níbi tí àwọn ènìyàn ti ń commit suicide, táwọn èèyàn ti ń kó sómi. Níbi tí ò sómi, wọn á lọ ra spine. Kílẹ̀ tí korúkọ oògùn yìí, wọ́n á dájẹ́, wọ́n á dẹ̀ kú bẹ́ẹ̀. Nàìjíríà, gbèsè Nàìjíríà ti di 87 trillion, 87.32 trillion. À ń sọ fún yín pé Nàìjíríà ti kú, ẹja get out ń bẹ́ẹ̀. Ìwà ọmọlúàbí wa, ẹja fi tú ilé títí wá ṣe. Ìwà ọmọlúàbí títí wa, ẹja fi gbára wa kó nínú ìgbèkùtà wa yìí. Fídíò eléyìí tí mò ń ṣe, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o. Àwọn ìyá tó sọ wípé opó làwọn yìí o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o lérí Ògbómọ̀ṣọ́ o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o inú Ògbómọ̀ṣọ́ area o. Ṣẹlẹ̀ ní o, tán pa wọ́n bí ẹni pẹ̀rán bẹ́ẹ̀ o. Ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní o, torí pé tí Yorùbá di o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní. Ẹ má jà.
Mo fi kan lẹ́nu oko, mo ní kó kúrò nínú oko mi, bí ó sì lóhun ò ní kúrò.
Yan àwọn wo?
Àwọn kùrí, àwọn ọmọ Dáúdù. Mo dẹ̀ fi inú sílẹ̀ nínú oko Fílàní, mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi, wàá ló ba, torí mo dá a mọ̀. Mo sì dóko ńjọ́ kejì, wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi tó éka kan àtàbọ̀.
Wọ́n ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ yín, màmá?
Mọ̀rí ògùn tó dé ni.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Màálù lọ́jẹ́ ẹ̀. Mo gbin ẹ̀gẹ́, mo gbin tìmọ́tì, mo wá gbin yangan sí.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ni pé nínú oko títí òun o, òun gbẹ ẹ̀gẹ́, ó bá ọmọ, ó tún dárúkọ ẹ̀ pé òun dàmọ̀ dáadáa yẹn ni pé wọ́n jọ wà nílùú yẹn ni àwọn tí àwọn ọba wa fi jẹ sẹ́ríkì. The whole Yorùbá should stand up that we did not want sẹ́ríkì in our land again. Kì í ṣòye ilẹ̀ Yorùbá, kì í ṣòye ilẹ̀ Yorùbá. Sẹ́ríkì, we don't want them. Any sẹ́ríkì or mọ́gàjí, we don't want them in our land again. Pé tó nǹkan bá ṣe oko òun, wàhálà ni o. Ó dóko lọ́jọ́ kejì, ó rí pé wọ́n ti tu ẹ̀gẹ́ òun fún màálù jẹ. Ó lọ mú Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn, nígbà tá Àmọ̀tẹ́kùn, bí Àmọ̀tẹ́kùn bá wí ní ọjọ́ kejì, ó lọ mọ́lọ́pàá mẹ́niyẹn pé ó ti lọ bẹ́ màálù ní àdá lóko. Ìyẹ́dẹ̀ lóhun ò lọ sóko. Àti ìrí kankan under the government of Tinubu wa ni o, under the government of the Jagaban. Àná ni mo gbọ́dọ̀ yẹn, all the former Boko Haram, the kidnapper that kidnap the Yorùbá, tán pa Yorùbá nípakúpa. Minister of State Defence ó pè wọ́n sí àpèjẹ, ó ṣe party pẹ̀lú wọn. Lẹ́yìn party yẹn, he promised them kílẹ̀ tí pé in-laws kọ̀ọ̀kan fẹ́yọ kọ̀ọ̀kan fẹ́yàn kọ̀ọ̀kan.
Mo ti jáde lónìí lọ sọ́dọ̀ àwọn tó ń ta mọ́tò. Ẹjọ́ èló náà ta ń lọ sí kí wọ́n ní kọ̀ọ̀kan máa tó bíi 30 30 million naira tó bá jẹ́ tuntun tó yanrantí ni orílẹ̀ táwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn, ₦30 million fún èèyàn kọ̀ọ̀kan. Àwọn tó pa ọmọ Yorùbá nípakúpa nìyẹn o, under the government of Tinubu. Kì í ṣe under the government of Buhari o, Tinubu. Èyí tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, under the government of Tinubu la fi sọ fún yín pé trillion of Tinubu cannot set Yorùbá Nigeria free, cannot arrange it. Nigeria ti kú. Ṣe ló yẹ kó ní kálukú ṣe kí ni kásá kúrò ń bẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó ń níran ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Ẹ jẹ́ ká gbọ́n tí ìyá iná fẹ́ sọ.
Pọ̀ mọ́, kò sóyún.
Fúlàní òkú o.
Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́.
Gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn jọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko.
Kí ayé tètè yí sí o, ọmọ Yorùbá tètè.
Lu aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́.
Gbin tìmọ́tì.
Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn jọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko.
Lọ́wọ́ gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe, wọ́n bá mi ṣe, torí àti gbìyànjú gbìyànjú, wọ́n kàn mú wa sórí ibi ti dé báyìí, kò sí nǹkan tá a jẹ, ọmọ sì ti pọ̀ àtìyàwó gbogbo ẹ̀ àti family.
Èmi ni Kẹ́hìndé Adéníyì láti Aláròkọ̀ Ńlá. Mo dáko nínú ẹ̀gẹ́ ni nínú oṣù tó lọ yìí, nínú ọjọ́ 10 oṣù kọkànlá, ọjọ́ 10 oṣù kẹfà ni wọ́n jẹ ogun ẹ̀gẹ́ yẹn. Wọ́n wú fún màálù ni. Mo sì try, mo rí àwọn Àmọ̀tẹ́kùn, mo mọ Àmọ̀tẹ́kùn wa, Àmọ̀tẹ́kùn agbẹ́yàn dé station. Bàtà débẹ̀, wọ́n sọ bárúbarú, wọ́n làwọn ń bọ̀ wá pé àwọn ò fún mi ní owó láti jọ yẹn àfojú kẹ́ni kan mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ jọba kọ́dà kan ràn mí lọ́wọ́, torí èyí ní ẹnìkankan lẹ́yìn Ọlọ́run àtànú. Mo ń béèrè lórí iṣẹ́ mi pé kí n náà iṣẹ́ mi kí n rí jẹ, ṣùgbọ́n àwọn màálù wọ́n ti pa gbogbo dúkìá mi tán. Kẹ́dà kan ràn mí lọ́wọ́, ìjíjọba ràn mí lọ́wọ́ lórí rẹ̀.
Èmi Jeremiah Daniel, wọ́n jẹ́ kó tèmi látàlá.
Màmá kan sọ nínú kíní tí mò ń play yẹ tínú mi dùn sí, ó ní, "Can any southern do the same in the north?" Ṣé either Yorùbá, Igbo can do it in the north? The answer is no. Wọ́n ṣò wá pé àwọn làwọn nílẹ̀, the 75% belong to them. Àwọn làwọn ní Nàìjíríà. Àìdá kẹ́ ẹ fọmọ yín jẹ president jù bẹ́ẹ̀ lọ, kọ́mọ yín tún wà ní vice president, we can do undo one bí Tinubu dáa. Wọn bí Tinubu dáa kó stop wọn. Eléyìí tó ṣẹlẹ̀ nínú oṣù kẹfà ni o. Eléyìí ìkan sọ pé nínú oṣù kẹfà náà ti jẹ́ wá jẹ́ kó títí òun, but eléyìí tó yìí jẹ́ ìyànná last week lélẹ́yìí ṣẹ̀ṣẹlẹ̀ last week. Ìyẹn kan rí bá pé nínú oṣù kẹfà náà ti wá kọlu oko títí òun.
Ròpọ̀ ńlá, èmi gangan mọ̀ rẹ́ ti ilẹ̀ ro ni. Éka 6 ni wọ́n jẹ́ ń bẹ̀ níjọ́ Sunday, mi ìbẹ́ nìkan kan bẹ̀ láwọn màálù yẹn. Kíjọba ràn mí lọ́wọ́ lórí rẹ̀ torí mo sanwó fún àwọn onílùú, mo rẹ́ tilẹ̀ ní tèmi.
Ajíbóyè Ọlábísí, ẹ màálù àwọn bàbá Múmúnì lọ jẹ oko mi, éka 1, ẹ̀gẹ́dẹ̀ ni.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Eléyìí ní mọ́ màálù mọ́ bàbá Muhammadu Múmínì ló jẹ oko ilẹ̀ títún. They know their self. Wọ́n jọ ń gbé ni wọ́n mọ̀. Múmínì, Muhammadu Múmínì, àbẹ́wò lè ṣe dorúkọ ẹ̀. Àwọn ọmọ ìrankíran tán wá from nowhere, tán bólẹ̀ Yorùbá, tán dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n. Are we have governor? Ṣé a ní ọba ṣá? Ṣé a ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Where is our Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ̀mí gbàgbé ilé tó ṣẹlẹ̀ ní Ìwéré, olórí OPC ní Ìwéré ilé, wọ́n pa á. Ìyẹ́ òru Ààrẹ Ọ̀nà Kakanfò sókè pé one of my followers Náà pa nípakúpa yìí. No, wọ́n dákẹ́ náà ni. We are in big problem torí pé wọ́n wí àgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ẹ̀ ń bẹ̀rù ká má bàa gbé yín. Ṣé àti kú de ikú gan báyìí? Ṣé àti kú de ikú that make Fulani do undo in our land? Wọ́n jókòó bó ṣe wù wọ́n, wọ́n jókòó bó ṣe wù wọ́n. Ẹni tó bá stubborn nù wọn wá pa á. So wọ́n fẹ́ lé àwọn àgbẹ̀ wa kúrò lóko. Tọ́mọdé tí occupy forest wa, the Yorùbá finish, we are finished. Àjẹ́ pé ó tán. Síbẹ̀síbẹ̀, ọmọ Adéyẹmọ ń pariwo, ẹja kájọ sowọ́ papọ̀. Ẹ wá ní rárá pé ìwọ orúkọ ni àwọn kan bá jáde síta, wọn pera wọn ní kíní kan blogger yóò presidency náà wọ́n fẹ́ ṣebí ẹ ti wá ọwọ́ yín ti wá kan presidency ọ̀hún sí. Ojú wa ti rí Tinubu ò rí títí yín rò, kò lè ríro, torí gbogbo tó fẹ́ ṣe tó máa ṣe, ó gbẹ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ àwọn Fúlàní. Ìyẹn wá ń kọ́, ó gbẹ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ àwọn Fúlàní.
So ìjọ Friday ni mo lọ parí ẹ̀gẹ́ yẹn, bó ti máa ń lé wọn bẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n níjọ́ tó máa ń rí i pé mo lọ sÓgbómọ̀ṣọ́ kí n tó padà sí Aláròpọ̀, wọ́n ti jẹ oko yẹn.
Èmi obìnrin, mo roko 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 látọ̀rọ̀ tí mo ti rárá rògbòn ìwà gẹ́ ìjayà kan. Ẹ wò ó, gbọ́kàn wá lónìí ní yìí lè rìn mọ́ nítorí oko ríro. Ìyìn ní nǹkan kan ìyìn lẹ́gẹ̀ẹ́. Ọmọ mi tún gbé sóyà fún mi pé kí n tún fi jẹun lọ́dún. Mo sọ fún kùrì lérèsì pé mọ́tò oko mi mà ní bọ̀ ní mángò ní oko mi mọ́, torí ó ti fẹ́ gbalẹ̀ mi. Mo fi ilẹ̀ ẹlẹ́ lọ́dún yìí. Ọmọ mi tún kọ sóyà fún mi, ó tún bá mi ró pé kí n tún jẹ, ó tún jẹ sóyà mi lọ́dún ní àwọn èèyàn kùrì.
Kí ni oúnjẹ sóyà yín?
Màálù náà ni. Oko nísẹ̀rí ìlérìn ìlérìn tó rán jẹjẹ.
Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba kí wọ́n bá dá sí, kí wọ́n kúrò lórí ilẹ̀ wa ni. Wàhálà ti pọ̀. Kó bí ọmọ tó kọ́ bọ̀dì kọ́ mọ̀ ní nǹkan mú lóko lọ́dọọdún. Mi ò fẹ́ o.
Orúkọ mi ni Àjàmọ́ Ayọ̀délé, alágbòdo Alárùpọ̀ ńlá lábẹ́ ìlú Fẹ́mi Lóyè Ọláyọdé Ọládàpọ̀, gbògbẹ́fọ́ Alárùpọ̀ ńlá. Wàhálà àwọn Fúlàní ó ti pọ̀ jù, pàápàá jùlọ alọ Ìbàdàn ni alọ wá ni ó ti sú wa. Ṣùgbọ́n níta àgbà ni pé kí wọ́n láfi orí ilẹ̀ wa lẹ̀. A lè Fúlàní àjọ ń dáko ni kí wọ́n máa dáko, ṣùgbọ́n ẹran wọn gángan gángan kí wọ́n dọ̀ torí Ọlọ́run, kí wọ́n forí ilẹ̀ wa lẹ̀. Ó tó gẹ́ lọ́sàn-án lóru. Irú èmi tẹ́ ń wò yìí, èmi ò níṣẹ́ tó lè bá ti pè pé kí n lọ báyìí, èmi ò níṣẹ́ kankan, kí n sábọ̀ kí n sábọ̀ náà ni. Tàwa tó ń dọ̀ náà ní ìsìn àbùkù náà tó ń lórí àwọn Fúlàní ọ̀hún. So àti kódà bí wọ́n bá fún wa lówó gan, ó ti tó gẹ́ àgbówó wọn mọ́ níbi à ń jẹ́ kó à ń jẹ kankan, wọ́n máa kó ẹran wọn kí wọ́n kó lọ, kájọ máa dáko. Ó pé gbogbo ojú òní tiwa o.
Àwọn Fúlàní kí wọ́n kúrò láláròpọ̀. Wọ́n dáko, ayáwó kọlẹ̀ yangan, ayáwó oògùn ẹ̀yìn 10,000 wọ́n lọ jẹ yangan. Mo gbin yangan, àbọ̀ ara mo fi ń ṣiṣẹ́ o, wọ́n sì ń jẹ kó mi. Irun funfun ni ẹ wò ó. Gbogbo ẹni tí máa ń dààmú Aláròpọ̀, ilẹ̀ Aláròpọ̀ ó mu o. Káwọn Fúlàní ó kú o, kí wọ́n kú o. Abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá nílé àwọn Fúlàní ní ìlú Aláròpọ̀. Ó ti tó gẹ́gẹ́.
Bí àwọn obìnrin agbára wọ̀ káwọn bá wọn ní oko, wọ́n fọ̀pá tilẹ̀ ni wọ́n yàdá sí wa. Àlè dá lóko máa lè lọ́ọ́ dá ṣiṣẹ́ mọ́. Wọ́n ń fẹ̀dá, wọ́n ń wàgẹ́ fúnra wọn ni ní ń wà fún màálù. Àrò oúnjẹ jẹ mọ́nù ìlú Aláròpọ̀. Wọ́n fẹ́ bí pa wá o, kíjọba gbà wá o.
Ẹ dákun. Kọ́ gbà wá.
Orúkọ mi ni Adégbọlá Ògúnọlá, gẹ́gẹ́ bí Aláròpọ̀.
Ta ló pè? Ẹ má pè, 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 ẹ má pè. Anybody should not call me, please.
Aláròpọ̀ ńlá, ọ̀rọ̀ àwọn Fúlàní ó ti sú wa. N tá a sì pinnu ni pé kí wọ́n fìlú wálẹ̀. Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu Aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́. Kíjọba gbà wá o, àlé Fúlàní ṣùgbọ́n kí màálù ọ lọ.
Màálù ń dà wá láàmú, kò sí oúnjẹ fún wa. Ènìyàn pọ̀ ní mi, ta ni ọmọ jọ́ọ̀nù Ògùntọ́lá nílùú Àwáyé? Kò sí oúnjẹ fún mi, gbogbo wa kò sẹ́ni ó lóúnjẹ ní pínrínpínrín. Ẹ dákun, wọn dà wá láàmú o, màálù ni o.
Orúkọ mi ni Ọba Sakios Ọláyọdé Ọládàpọ̀, Gbòógì Ọ̀fà Aláròpọ̀ ńlá.
Kí ni àbọ̀ ìpàdé tẹ́ ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́nu?
Ẹ àwa fi gbogbo ìlú wa fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé màálù ó ń disturb wa nílùú Aláròpọ̀ ńlá. So gbogbo wa nísìn àlẹ́gẹ̀ẹ́ kankan nílùú Aláròpọ̀ ńlá mọ́, ṣùgbọ́n bá tí a jọ ṣe mítí.
Talent tó pè yìí,
Àti DCO, torí pé DPO sí lé, wọ́n rọ̀ wá pé ká ní sùúrù, ṣùgbọ́n tá a gbà ni pé kí àwọn Fúlàní àtàwọn bòró yẹ kí wọ́n kó màálù wọn lọ, táwọn náà bá fẹ́ máa dáko, kájọ máa dáko. So DCO wá sọ fún wa pé kí sẹ́ríkì wọn kó lọ pè wọ́n pé ìta afẹ́ yẹn, kí wọ́n gbégbèsè rẹ̀ láti pé kí màálù wọn lọ, káwá jọ jókòó àjọyé pọ̀, àsọyé pọ̀. So wọ́n ní tá bá dọ̀tún láká padà pé a sì tún máa lọ sọ́dọ̀ area commander.
Kí wọ́n á ní ẹ̀ fẹ́ lọ́dọ̀ ìjọba àti gbogbo àgbáyé?
Ẹ dákun, a fẹ́ kí ìjọba ó ràn wá lọ́wọ́, torí pé àwọn Fúlàní kan wà tó yẹ pé lóòótọ́ àtijọ́ wà ń bẹ̀ yẹn ti pẹ́, ṣùgbọ́n àwọn náà wọ́n tún wà ń gba àwọn àlejò wá. Àwọn Fúlàní Haúsá wọ́n ti kún ọ̀dọ̀ wa tó yẹ pé wọ́n tún máa ń lé àwọn ìyá wa nú oko ni. À ń bẹ ìjọba kán dákun ká bá wa dá sí ọ̀rọ̀ ìlú Aláròpọ̀ ńlá àti agbègbè rẹ̀, Aláròpọ̀ àti Bọ́lọ́run dúró, torí pé Aláròpọ̀ ní orílẹ̀ local government ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So à ń rọ ìjọba pé kán dákun kán ràn wá lọ́wọ́ láti pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ bòròrò tó ń jẹ oko wa àti Fúlàní yìí.
Ẹ káàbọ̀ padà. Ṣé ti gbọ́? Ṣé solution nìyẹn? Ìjọba ready? Ṣé Tinubu ló máa wá ní kí Fúlàní kúrò nílẹ̀ Yorùbá? Yorùbá ní pé ọwọ́ ẹni lẹni fi, ẹnu ẹni lẹni fi ń kọ́ mẹ́gẹ́, ẹnu ẹni lẹni fi ń kọ́ mẹ́gẹ́. Mọ́fọ̀kọ̀ mi dọ̀nà. Yorùbá wípé ìjọ kan lèèyàn máa ń kọ́. Mo sọ lánàá, ṣé àná ní àbí ìjẹta? Ṣé mo lórí ọ̀fẹ́ àti ṣe program ní lánàá bí àjẹta? Nígbà tá a rìn kiri, tá a sì ń rìn, mo délùú kan ní last week. Màálù tá a bá ń bẹ̀, population màálù tá a bá nínú ìlú yẹn, ó ju population àwọn èèyàn tó wà ń bẹ̀. Àwọn ọmọ wọn ẹ̀dẹ̀ máa gbé, wọ́n á gbé àgé omi wọn sẹ́gbẹ̀ẹ́ kíní ike omi tá a máa gbé fọ́mọ yẹn, idà máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Láyé àtijọ́, ọ̀pá ní Fúlàní máa fi ń dá màálù, idà máa wà ń bẹ̀. If anybody do nothing, nothing, wọ́n á hí apá ẹ̀ lẹ́ni. Ìlú tí màálù, tí population màálù bá ti ju population àwọn ènìyàn lọ, ẹ̀jájọ kájọ ro, kájọ wo tó máa ṣẹlẹ̀. Ṣé Tinubu ló máa wá jáde síta? Tinubu tó jẹ́ pé tó bá lórí ọ̀fẹ́ tó ṣọdún 4 yìí tán, ó tún fẹ́ ṣọdún 4 míì, ló máa ní kí òun ló máa sọ wípé kí Fúlàní ẹ lọ kó gbogbo àwọn Fúlàní yẹ kó ilẹ̀ Yorùbá lẹ̀. No, Nigeria is not a solution. The solution is to all of us ká dìde, ká gbárùkù tí ọmọ Adéyẹmọ, ká gba ilẹ̀ bàbá wa padà. Àgbẹ̀, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Àwọn àgbẹ̀ lọ́kùnrin lóbìnrin, wọn ò lè lọ sóko mọ́. Onígbàgùdá òjèrè gbàgùdá mọ́, oníyangan òjèrè yangan mọ́, ọmọ onílẹ̀ òjèrè ilẹ̀ mọ́. Àrà táwa ò lè dá ní Kano, ní Katsina, ní Sokoto, ní Adamawa, ní Borno, àrà tọmọ Yorùbá ò lè dá. Táwọn àgbààgbà wa bẹ́ẹ̀ máa tàn wá, táwọn fẹ́ báyé ọmọ Yorùbá jẹ́, wọ́n ní one Nigeria, we are one. Ṣé tó máa ń tàn yín, ó yẹ kẹ́ tó tanra yín ni. Yorùbá, tí wọ́n bá ń tàn yín, ó yẹ kẹ́ tanra yín. Lẹ́nu ìyẹn kan tó fún mi, ẹ jẹ́ bá wa sọ fún Sunday Igboho, ìjọba la máa jáde ege mi ní ìwòyí làárọ̀, ìwòyí làárọ̀. Ó ṣe yẹ ká lọ máa bá yín wá Sunday Igboho kiri ni kó wá ṣe wá jáde. Ǹgbà tó ti rí n tó ń bọ̀, ẹjẹ́ agbára wa lẹ̀. Àwọn wọ̀nyí máa pa kísà sí ìran Yorùbá lára. Ṣèbáwọn àwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Èwo la túmọ̀ tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ rò pé Mákindé ò gbọ́ ni? Mákindé gbọ́, kò lè sọ̀rọ̀. Wọn bí Mákindé dáa, ee, kò lè sọ̀rọ̀. Wọn bí dáa. Ilẹ̀ Yorùbá ló gbàgbàkúgbà ká má ìdẹ́bí kan ni ẹ lọ mú olórí yín wá, wọn á jẹ sẹ́ríkì. Tá bá jẹ sẹ́ríkì tán, Wọ́n á tún lọ bá ọba, ẹ fún wa ní ilẹ̀ abẹ́ ní ọjà títí wa. Wọ́n á tún dá ọjà Sábó lẹ̀. Ọjà Sábó tó bá dá lẹ̀ yẹ, wọ́n á ní fọ́mọ Yorùbá ní ìsọ̀ kankan bẹ́ẹ̀. Wọ́n wá di èrìkì náà bẹ́ẹ̀. Ó ń bẹ ládó lọ́dọ̀ wa ń bí báyìí, ọjà Ṣáṣá. Àwọn tó bá jẹ́ ọmọ adó á mọ ọjà Ṣáṣá tí mò ń sọ. Very big market. Fúlàní ló ní, Fúlàní ló ná lórí ilẹ̀ bàbá wa. Ohun tó bá sọ lábẹ́gẹ́ lórí ilẹ̀ bàbá wa. Sẹ́ríkì everywhere lórí ilẹ̀ bàbá wa. Ṣàṣà ìlú lẹ máa dé ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní gbọ́ ọjà Sábó, ọjà Sábó. Àwọn wo ló ní ọjà Sábó? Àwọn Fúlàní ní lórí ilẹ̀ bàbá wa. Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àlí pípọ́n ló ń pọ́n. Ó mà ṣe o. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àní pípọ́n ló ń pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yìí kò rú ọjọ́ ọ̀la. Àwọn bàbá yìí ṣiṣẹ́ tó dára lẹ̀ fún wa títí dé gbogbo ẹ ti dohun ìgbé. Èyí tí Fúlàní lè gbà, wọ́n ti gbà á. Èyí tí wọn ò lè gbà, wọ́n ti parun. Yorùbá dẹ̀ káwọ́ lérí adẹ̀ ń wòran. Kí wàá ní solution, ẹ̀yin ọmọ Yorùbá? Sunday Igboho jáde síta pé ẹjẹ́ agbára wa, ẹni owó orúkọ ní ẹ lówó ló fẹ́ gbà. Wọ́n fi oyè Àmọ̀tẹ́kùn lọ, tó jẹ́ pé tó máa oyè Àmọ̀tẹ́kùn yọ owó tí ó máa gbà, commander Àmọ̀tẹ́kùn all the Yorùbá state, tí ò bá ní pé 30 million, díẹ̀ ló máa kù. Ìgbà tó wà ní Kútọ́nù, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi 500 million lọ́mọdé yẹmọ tó ní láéláé, ẹ lè fowó ra ẹ̀mí àwọn ènìyàn mi. Àárí lára àwọn ọmọ Yorùbá tó dìídì lọ gbé cheque fún nínú sẹ́ẹ̀ pé èyí tó bá wù kó kọ, bí ọmọdé yẹmọ bá kọ 20 billion, wọ́n á fún. Tọ́mọdé yẹmọ bá kọ 100 billion, Nàìjíríà ready láti fún, torí pé wọ́n mọ tí wọ́n rí ní ilẹ̀ Yorùbá. Ọmọdé yẹmọ sọ pé no, no, bẹ́ẹ̀ fún mi ní 100 trillion, kò tó ẹ̀mí àwọn ọmọ Yorùbá, torí Yorùbá náà fi sí ti gbogbo account ọmọ Adéyẹmọ o, kì í ṣe lébi o. Síbẹ̀síbẹ̀ kò wó bẹ̀. A máa sọ fún àwọn ìpè bàbá Èkìtì, owó máa tán, ènìyàn ló máa kù. Ìgbòho a máa sọ fún wa pé bàbá Èkìtì kì í ní 200 million trillion ní account, níjọ́ tó bá ti kú, tọ́lọ́jọ́ bá ló dé, wọn ní símọ́ òun adélé ayé bá ní adé máa fi sílẹ̀ ayé lọ ní. Ṣùgbọ́n tá a bá ṣe é lẹ̀, mo wá níhà ó ní bàbá Èkìtì, iṣẹ́ rere tí bàbá Awólọ́wọ̀ ṣe lẹ̀, wọ́n sì fi ń perí wọn dèní, torí ọmọ Yorùbá ni o. Ṣé ẹ̀yin náà rò bẹ́ẹ̀? Bàbá 88 going to 89 years say that I want to use the rest of my life to serve the Yorùbás, pé tóun bá kú, àbọ̀wò lòun fẹ́ jẹ́ fún àwọn bàbá wa tó ti lọ? Tóun bá kú, àbọ̀wò lòun fẹ́ jẹ́ fún àwọn ọmọ Yorùbá tó ti fẹ̀mí wọn rúbọ fún Nàìjíríà, pé kí Nàìjíríà lè dáa, tí Nàìjíríà ò dáa? Ayé abẹ́ ẹ̀ mọ̀ pé ikú Nàìjíríà ló pa Gani Fáwẹ́hìnmí? Ṣé ẹ mọ̀ pé ikú Nàìjíríà ló pa Táyé Ṣóláàrin ni? Bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, Abraham Adesanya, Délé Gíwá, kú Nàìjíríà ni. Nàìjíríà kan fọ ọmọ ológo àfi ń ṣètùtù fún Nàìjíríà pé kó lè dá, kó lè dá, kó lè dá. Síbẹ̀síbẹ̀, bí Yorùbá ṣe ń rúbọ kí Nàìjíríà lè dá, Nàìjíríà ń dojú ìjà kọ Yorùbá ni, torí pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Nàìjíríà, fún ìṣubú Yorùbá. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé solution, torí ní tí mo bẹ̀rẹ̀ ni pé kí ni, kí wá ní solution, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé the solution is to have our own country, ẹ jẹ́ rìn lọ́nà tó tọ́. Tẹ́yin náà bá mọ̀ pé ọ̀nà àbáyọ, we don't have any problem with Nigeria, nothing concern us about Nigeria, but what we believe and what we are yearning for, that we want to leave Nigeria. We are not part of Nigeria anymore. Òṣàbò ò bá lè gbè mí, dá mi padà bó ṣe bá mi.
Àwọn bàbá wa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Wọ́n dẹ̀ fi gbogbo agbára wọn, wọ́n fi ṣiṣẹ́ lẹ̀ kí ọmọ Yorùbá kan má máa ṣe agbẹjẹun. Ṣùgbọ́n ṣe ní láàánú, gbogbo làálàá kókó jàǹjàǹ àwọn bàbá wa, gbogbo làálàá kókó jàǹjàǹ àwọn ìyá wa, Yorùbá, Nàìjíríà kì í bọmi, ó parẹ́ lójú wa. Àwa di àtọrọjẹ káàkiri àgbáyé. Enough is enough. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́mọ̀ the way out. Láti àwọn wòlíì kan sọ̀rọ̀, gbogbo wa ń yín múlẹ̀ wọn lórí pé ohun tó ń bọ̀ yìí, ohun tó ń bọ̀ yìí, ohun tójú wa máa rí. Ẹ má wo tàwọn iyo àwọn wòlíì tó sọ wípé tí Tinubu bá ti débẹ̀, ara máa rokùn, ara máa rí dídí. Àwa náà máa pé irọ́ náà pàǹtá máa wọ́n fẹ́ gbowó lọ́wọ́ Tinubu ni. Àwọn wòlíì kan dẹ̀ dúró pé àwọn ò ní wọ́n sọ pé àníkẹ́ mọ́ wa mú wa o, ẹ wá mú wa. Ṣùgbọ́n tó ń bọ̀ níwájú Nàìjíríà, tí Yorùbá ò bá tètè ká wá wọ̀rọ̀ kọ̀, ká fi ṣàdá, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká gba ẹ̀tọ́ wa. Ọmọjọwọ́ Ọmọnìyí Victor, the great Ọmọlúkà. Orílẹ̀-èdè tó wó wá ṣùṣùṣùṣù, tó gba ẹ̀tọ́ yìí lọ́wọ́ wa, tó paná gbogbo ẹ̀tọ́ yìí, gbogbo àwọn company tẹ́ ń wò mí báyìí, iṣẹ́ ọdún 7 péré ni, ọdún 7. Ẹ̀já bíra wa léèrè, since 1999 tẹ́tí ń dẹmọ tẹ́ ń crazy, kí ni achievement Yorùbá tí a lè tọ́ka sí? Mo rọ ẹ̀yin ọmọ Èkìtì, ọmọ Oǹdó, dé Kwara, dé Ọ̀ṣun, tẹ́ ẹ bá ń bọ̀ ní ọdún, ẹ má rìn irú o. Ẹ má rí òru, ọ̀nà ò dáa o, kòtò ní gbogbo ọ̀nà o. A ní fojú sunkún yín o. All our road, death trap ní o, death trap. Kí wá ní achievement? Kí wá ní achievement Yorùbá since 1999? Ní Yorùbá kọ́ ló kàn kọ́ ní solution. The solution ní orílẹ̀-èdè wa, kí Yorùbá ó dá dúró, ká padà sí orísun wa. Our forefather was not born as a Nigeria. We are not in Nigeria. Our forefathers, they are not in Nigeria. Nigeria, Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. 2020 ni mo ti rí ìran yẹn tí mo ti ń pariwo ẹ̀ pé Ọlọ́run sọ pé òun ò mọ̀ nípa Nàìjíríà. Gbàtà máa gbé Nàìjíríà kalẹ̀ pé wọn ò fi lọ òun. Mo wá fi Bíbélì, ẹsẹ̀ Bíbélì kan gbé lẹ́yìn pé àwọn bàbá wa, wọ́n kọ ọ̀nà Olúwa sílẹ̀, wọ́n wá ya ọ̀nà wíwọ́ fún ara wọn. Ọlọ́run dẹ̀ fọwọ́ lérò, ó ṣe kí ni, ó wò wọ́n. Ọ̀nà wíwọ́ ní Nàìjíríà. Ó lè mi fi máa ń sọ lójoojúmọ́ wípé àkọsẹ̀jáyé Yorùbá kò bá Nàìjíríà mu. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ nínú ayé ọmọ Yorùbá. Let us say the reality. The solution ní ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká gba orílẹ̀-èdè wa. Lóòótọ́ lẹ gbàgbọ́ pé ó yẹ ká ní orílẹ̀-èdè, ṣùgbọ́n ọ̀nà tẹ́ ń gbé gbà, ọ̀nà tí ò lè ṣe ọmọ Yorùbá láǹfààní ni. Ẹ wà lára àwọn tó support Dúpẹ́ Onítìrí that no know anything about freedom. Agbódegbà àwọn ẹni bí agbódegbà àwọn tí ń kó ikú pa ọmọ Yorùbá. Dúpẹ́ Onítìrí is one of them. He know nothing about freedom. Lóòótọ́ lẹ gbàgbọ́ we must have our own nation. Kò síbi tó dàbí ilé yẹnke màá délé bàbá mi. It is good to call us ọmọlúàbí. Ẹ jẹ́ àgbà orílẹ̀-èdè ọmọlúàbí wa. Ṣùgbọ́n ìwọ wà lára àwọn tó tò lẹ́yìn Dúpẹ́ Onítìrí lẹ́yìn. Máa wrong place ló wà. Dúpẹ́ Onítìrí did not have anything. Dúpẹ́ Onítìrí cannot never, never, never achieve anything. Dúró dúró lórí irọ́, dàgbòrú ni. Ẹ̀ẹ̀mí àwọn ọmọ tó ti rán lọ sẹ́wọ̀n, tó bá jáde síta, tó máa sọ fún yín pé àwọn tó wà ní amúlùdùn, wọ́n ti release wọn. Irọ́ ló wà ń díẹ̀, wọ́n á release àwọn kankan.
Lóòótọ́ lẹ gbàgbọ́ nínú pé ó yẹ ká dá dúró. Ẹni Ọlọ́run ọba mi yàn, òun lọ́lọ́run ọba mi pè. Kọ́kọ́rọ́ Ọlọ́run ní ṣiṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n kọ́kọ́rọ́ yẹ ẹni tọ́lọ́run ọba mi gbélé lọ́wọ́ ni bàbá Professor Banji Akíntóyè. Ó wá fi Sunday Ìgbòho ṣọwọ́ ọ̀tún bàbá. Òun lẹ́bìrì kàkà kí Olódùmarè tó sọ̀rọ̀ tí gbogbo àgbáyé mì tìtì. If truly ẹ̀yin náà fẹ́ jèrè ọmọ yín, that you believe in Yorùbá nation, you believe in our own country, you must team up with Baba Akintoye. Say no to Dúpẹ́ Onítìrí. Orílẹ̀-èdè wa gbé wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. God bless you.